Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ayé aṣòro ní gbígbé. Ọ̀nà tó dílé máa là, ọlá ìmọ̀ ló gbé àga. Bẹ̀rí kékeré wọn kẹwàá jọ̀wọ́ ẹ̀kọ́ wọn lé. Wọ́n ṣàfojúdi sábà àlùfáà wọn tóbi gan. Ẹ̀rọ wọn níwọ̀, ẹ̀dàkùn ìjọ̀wọ́ ẹ má ṣe jẹ́. Ẹ má jẹ́ ẹ̀ lẹ́yìn onímọ̀ wọn tóbi gan. Wọ́n jà ṣojú Ọlọ́run lórílẹ̀ káyà wọn sí. Àlìhùlà márùn-ún wàrà sátúlì àbíyá yìí. Ẹja káwọn oníkéwú. Ẹja káwọn oníkéwú. Ẹja káwọn oníkéwú. Ẹja káwọn oníkéwú. Àlùfáà onímọ̀, ẹja káwọn oníkéwú. Ayé ò lè tọ́lọ́ bí ọ̀pá ìbọn, ìjì máa ń jà tí òjò bá ṣe. Nítorí àsìkò báni àwọn ọmọ ojú ti rí ẹnu òwe ṣe, ṣùgbọ́n àdùpẹ́ pé kò já sẹ́kún. Ọ̀rọ̀ yìí ti ń jà sáyẹ̀ àdúpẹ́ dúpẹ́. Ọ̀nà àti gbáyé gbàdúrà kọ́nira, ṣùgbọ́n ní tí yóò bá sì tún gbájú. Lẹ́sọ̀lẹ́sọ̀ ló padà rí nǹkan tí ó fẹ́. Bámi ọwọ́ àkàbà ọlá kì í ṣòro ògùn. Bàwòrán ní bàlá ọ̀la pẹ́. Ṣùgbọ́n tá a bá rẹ́ ní bàlá ọ̀la yá. Ẹni tí ò lẹ́ni ní ìmọ̀ sọ yóò mú kí kóró ọ̀sán tó pa. Ọ̀sán ògùn ṣẹ́ ráyé. Bó o bá rẹ́ ní ìràn ẹ̀ lọ́wọ́, gbájúmọ́ iṣẹ́ bó pẹ̀lú báyà o, wàá yà sọ́nà òsì dájú. Èkó àjòláyé bí Kánò ká máa máa lé lórí ojú àwa iṣẹ́ ní. Èkó Ọlọ́run ló lè gbé ní lékè àbínú ẹni tó fẹ́ ká ní pẹ̀pẹ̀ láyé. Àmùdá má jẹ́ ṣubú fún ọ̀tá ẹ̀. Wọ́n má sọ pé ṣé kò wà tó bí. Lọ́jọ́ tó ti ń ṣiṣẹ́ òun kí ó rí. Kó jáde kó wá sọ kágò. Mo fi sọ wípé síbẹ̀síbẹ̀ ẹrú ń dúpẹ́. Àmùdá síbẹ̀síbẹ̀ ẹrú ń dúpẹ́. Èkó síbẹ̀síbẹ̀ ẹrú ń dúpẹ́. Ó ti yá síbẹ̀síbẹ̀ ẹrú ń dúpẹ́. Ìyá mi ká mi kọ́rẹ́ dé sọ́yẹ́ kí ìlú yìí. Ọlọ́run ni ṣé báyẹn ń ṣe ìgbà kò tó kẹ́ ẹ dúpẹ́. Hamdalilayi ọ̀rọ̀ ayé yìí tó lọ́pẹ́. Níwọ̀ ìyànà ni ẹ̀yìn ẹrú ẹlẹ́ṣẹ̀ tó bá wíwò yìí tó tún wá ṣàánú fún yìí. Hamdalilayi ọ̀rọ̀ ayé yìí tó lọ́pẹ́. Gàgá máa mú sí gbọ́. Gàgá máa adúpẹ́ fọ̀ lọ́wọ́ tí o fọ́ta lọ́wọ́ sọ. Ibi wọ́n fojú sí ọ̀rọ̀ òyìnbó táyé ṣe fẹ́. Àìdúró ní ìjókòó kùmọ̀ kọ́lá sì tún lè kún. Báni bí mi ò bá já mi níyànjú, mo máa lọ lápẹ́. Ẹ̀gbọ́n mi àná gbogbo èmi mo máa tún sáré. Gbogbo èmi má ṣe bíbànújẹ́ bọ́lá bá tún dé. Ìsinmi ò sí fóníyànjú kò sáyè fẹ́ mọ́. Ọ̀nà àti rí báyìí lò pẹ́ mo máa mójútó. Kò tọ́ kẹ́ni tó ti ní kó tẹ̀lé ìyẹ́pẹ́rẹ́. Kára mi má ló kìsà mọ́ lẹ́yìn tuntun. Mọ́rí yẹn sí má gbàgbé àná ẹbí òní ẹ bá dùn wọ́n ti gbọ́. Ọ̀pọ̀ ènìyàn sálẹ̀ ẹjọ́ ṣàná ẹ ní kò yẹpẹrẹ. Tó jẹ́ pé dèní wọ́n tún wà lẹ́nu ṣíṣàlẹ̀ lásán. Bọ́lá ò bá ń kẹ́ ẹ̀ máyọ̀ dára wọn pẹ́ dúdú.
Gbìyànjú tún ṣáàdúrà kọ́lá máa ṣe jọ̀wọ́ fún. Toráyé òkú ṣe fàyè fẹ́ni tó ti lọ́lá rí. Ẹni ìgbà ibà ń gbè ọ̀làdàmú wá rí fún. Àwọn èèyàn tó dúró yẹ̀yẹ́ kọ́ba ṣàlùwárí. Bàmí Abdul-Lateef bínú bínú tọ́ra ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ ìgbẹ́jọ́. Gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ tún máa pẹ̀lú ọlọ́run á tún dá. Ọlá tún lékún ojú ọ̀tá ayé ìyá bọ̀. Ẹ̀rí òní tọ́sẹ̀ kẹ́ ọ̀tá ìyá yìí wọ́n. Ọ̀tá yìí olórí dùnú ṣayé nítorí ibẹ̀. Eré kẹ́ má ló dáwọ́ kẹ́ ọ̀tá yìí ń sábà. Àfi tí wọ́n bá lè gba ipò lọ́wọ́ Ọlọ́run tó dá yẹ. Ọ̀tá yìí aróde sí onígbà yíwáyé. Wọ́n máa dà wá tí àìpẹ́ lọ́wọ́ oríṣẹ́ ńlá. Àfi tábà lè padà ní ṣíṣe tó pínpín. Ìgbà yẹn náà tó máa rà ní Ọlọ́run tó dá yẹ. Báyìí mo kẹ́rù ọ̀dọ̀ yìí náà ni mo máa gbẹ̀yìn sí wípé àánú tó ń bẹ lọ́wọ́ yìí kó má parẹ́ ni mo fi ní àánú rẹ nínú ayé yìí ó tóbi bí oore. Ìdẹ̀ra tó fi sílẹ̀ àti faramọ́. Gbà fún yín déédéé kẹ́yìn lápá kí bùkún ayé ìbọn kẹ́kẹ́ wọn. Bàbá kò dìgbà tẹ́ ẹ̀ bá lọ sí ti lọ́wọ́ gbogbo. Ayé tí mo bọ̀rọ̀ yín dùn lọ́wọ́lọ́wọ́. Àdéhùn gbígbàdúrà rẹ̀ tó bá ń ṣe. Ó ti ṣe àdúrà tí ń gbà fún yín jẹ́ tó pẹ́. Ìròyìn tó wà lókè odò wọlé téńté. Wọ́n ti ń wá ohun tó wà nísàlẹ̀ tó fojú. Má ṣe tí wọ́n sì yí fẹ́ nìyàn ẹ̀dá bára. Torí pé wọ́n lè kú ọ̀pọ̀ lè gbé tó tán. Inú ní bí ní ayé bá kọ́ ṣe dáadáa. Má ṣe jẹ́ ṣubú fọ́tàyọ̀ kẹ́lẹ́ lápá. Àti dúpẹ́ fún ọlọ́run tí ò fọ́ta lọ́rọ̀ sọ. Afẹ́gbọ́ wá sí ìgbìmọ̀ fojú sí ọ̀rọ̀ òyìnbó báyìí ṣe. Máa mi fẹ́ tí àbálòpọ̀ pẹ̀ ń bí bá mi. Máa mi fẹ́ tí àjíjẹ́ mímu nínú lílo máa jẹ́ kó bá nira lọ. Ká mú ìdùnnú ayé mi má ṣe jábọ́ fọ́. Ohun tó ń bí ayọ̀ tó ń bí dùnnú kó má ṣe bí ẹkún mọ́. Kẹ má fi tìjú rélé ọ̀tá ìlọ tó jẹ́. Kórí tó ti pé kó má má yí àbẹ̀bẹ̀ ọba rẹ̀. Wèrè yẹyin kẹ́ má má yá wèrè yẹyin. Àdúgbò fọlọ́run tí ọ̀bá bá lọ́rọ̀ sọ. Ìgbìmọ̀ fojú sí ọ̀rọ̀ rí bàtà ṣe pé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.